Hello, mo kíwákíwá, mo kíwákíwá ó, gbogbo ibikíbi tẹ bá wà tẹ́tí ń gbọ́ mi àbí tẹ́tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé, Yèyé Dára Kókókó ó ní mò ń jẹ́. Bẹ́ẹ̀ ni o, kí ló tún ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ Yẹmí my lover, Yẹmí ìdìmú, Yẹmí ni o, Yẹmí ìdìmú, bàbá Yẹmí my lover, kí ló ṣẹlẹ̀? Kí ló tún ṣẹ̀yìn àti Evangelist Tọ́pẹ́ Àlàbí? Ẹ ti ẹ̀ jẹ́ kọ́mọbìnrin yìí sinmi, ẹ jẹ́ kó gbádùn ayé ẹ̀. Ṣé wọn kì í kọrin gospel ló kọrin gospel ni? Ṣé wọn kì í popular ló popular ni? Ok o, fine. Nǹkan tẹ́ ẹ sọ yìí, mi mọ̀ bóyá ọ̀rọ̀ tí oníkálukú máa etí tó máa fi gbọ́. Ẹni kí ló fa ẹjọ́ wẹ́wẹ́ between Evangelist Tọ́pẹ́ Àlàbí àti bàbá wa Yẹmí my lover, Yẹmí Àyèbọ̀, Yẹmí Ìdìmú, Yẹmí my lover, àwọn ni o. Bàbá Yẹmí my lover, àwọn náà ké gbẹ̀jarè jáde wípé aláìmoore ẹ̀dá òun ní Tọ́pẹ́ Àlàbí. Àwọn làwọn jẹ́ kó jẹ́ èèyàn, àwọn làwọn fídíò ẹ̀, àwọn làwọn bring ẹ̀ out, àwọn làwọn sọ déèyàn nígbà tó ti wá làmìlaka, tó ti lówó, tó ti kọrin, táyé ti gbọ́, tọ́run ti mọ̀, tówó ti wọlé, ọlá ti wọlé, gbogbo nǹkan ti wọlé. Ẹ̀yọ Evangelist Tọ́pẹ́ Àlàbí kò padà wá rí tí wọ́n rò mọ́. Even lọ́jọ́ birthday wọn gan, kò tiẹ̀ lè wish wọn ní happy birthday. Àwọn tún fi message ránṣẹ́ bẹ́ẹ̀, ó tiẹ̀ fi wọ́n gún lágídí bẹ́ẹ̀ láìsí àwọn tọ́lọ́run lò, bóyá ìbá má débi tí ó délé ní. Ẹni ibo ni mo ti ń gbọ́ gbogbo yìí tọ́? Ẹ má bínú, ẹ̀yin kúkú mọ̀mọ́ yín wípé mi ìkànnì dédé wá sórí kíní wá sọ̀rọ̀. Ẹni tí tẹ́ bá rí tí mo tẹ́ bá gbọ́ lẹ́nu mi, ẹ rí tó bá rìn dáadáa lórí social media, wàá rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ àhesọ kọ́, ọ̀rọ̀ ó báyàn lórúkọ jẹ́ kọ́. Media house Nàìjíríà gbé, àwa sì sọ di iṣẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ àjọgbọ́.
Sí ìrànlọ́wọ́ kankan tí ó lè tó lè sọ pé òun bójú ẹ̀yìn ó ṣe fún yàn. Mi ò dẹ̀ torí ẹ̀ bínú ẹ̀.
Ohun Yẹmí Àyèbọ̀ ìyẹn, Yẹmí my lover, òun lẹ̀ ń gbọ́ yẹn o. Tọ́pẹ́ Àlàbí ló ń rí fáàsì sí wípé kò sí ìrànlọ́wọ́ kankan tẹ́nibọ̀dì lè sọ wípé wọ́n rí jẹ lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ń pè padà sí bẹ̀rẹ̀ kẹgbọ́. Màá wá play ẹ̀ sìn, mi ní interrupt rárá, kẹ́ ẹ lè gbọ́ lágbòye, kẹ́ ẹ lè gbọ́ lágbòye. Ó yá.
Sí ìrànlọ́wọ́ kankan tí ó lè tó lè sọ pé òun bójú ẹ̀yìn ó ṣe fún yàn. Mi ò dẹ̀ torí ẹ̀ bínú ẹ̀. Mi ò torí ẹ̀ mi ìgbà tí mo mark birthday mi ní last year, tí mo celebrate birthday mi last year, mo fún ara mi, mo mú lẹ́tà lọ sọ́fíìsì Tọ́pẹ́. Mo pè ọkọ ẹ̀, kò tẹ̀ ní gbé kọ́. Mo pe ọkọ ẹ̀, ọkọ ẹ̀ ní pé kí n jọba ẹ̀ ní pé kí n lọ drop lẹ́tà ní ọ́fíìsì àwọn. Mo invite wọn, wàhálà ìtọ́gbọ́n wá ₦10 tí mo ń bá ẹ̀sọ̀ kò fún mi, kò kódà kò kí mi fún happy birthday. So mi ò dẹ̀ torí ẹ̀ bínú ẹ̀. That is her life. Bọ́tọ̀ ọ̀pọ̀lọpọ̀ aláǹkọrin, èmi àǹkọrin, kọ́lọ́ gbàkóso ayé wọn ni. Ìwà tó wà ní olúkálùkù nínú olúkálùkù ó burú ju nǹkan mi lọ. So but that ìyẹn kọ́ ní issue. Mi ìdẹ̀ nítorí ẹ̀ bínú ẹ̀. I will always pray for her because tó ṣe ò ṣe abẹ́ mi náà ló fi jáde.
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ẹ̀yin èèyàn mi, èyí lẹ́tìkẹ́ o, ó kà mọ́mọ́ o. Yẹmí Àyèbọ̀ fi ẹ̀hónú hàn o lórí ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí. Ẹ̀ wá já yànnàná ẹ̀ ẹ̀ yò, àwa tún bẹ̀rẹ̀ báyìí.
Mo pè ọkọ ẹ̀, kò tẹ̀ ní gbé kọ́. Mo pe ọkọ ẹ̀, ọkọ ẹ̀ ní pé kí n jọba ẹ̀ ní pé kí n lọ drop lẹ́tà ní ọ́fíìsì àwọn. Mo invite wọn, wàhálà ìtọ́gbọ́n wá ₦10 tí mo ń bá ẹ̀sọ̀ kò fún mi, kò kódà kò kí mi fún happy birthday. So mi ò dẹ̀ torí ẹ̀ bínú ẹ̀. That is her life. Bọ́tọ̀ ọ̀pọ̀lọpọ̀ aláǹkọrin, èmi àǹkọrin, kọ́lọ́ gbàkóso ayé wọn ni. Ìwà tó wà ní olúkálùkù nínú olúkálùkù ó burú ju nǹkan mi lọ. So but that ìyẹn kọ́ ní issue. Mi ìdẹ̀ nítorí ẹ̀ bínú ẹ̀. I will always pray for her because tó ṣe ò ṣe abẹ́ mi náà ló fi jáde.
Yóò ó nẹ́tìkẹ́.
Sí ìrànlọ́wọ́ kankan, kò sí ìrànlọ́wọ́ kankan.
Ẹ ní sùúrù, bàbá Àyèbọ̀. Ah. Ẹ wá jẹ́ ká jọ analyze ẹ̀, ẹ̀yin àtèmi. Ó yá.
Kò sí ìrànlọ́wọ́ kankan tí Tí ó lè tó lè sọ pé òun bojú ẹ̀yìn ó ṣe fún yàn, mi ò dẹ̀ torí ẹ̀ bínú ẹ̀.
Ṣe ti gbọ́ báyìí? Wọ́n ní kò sí ìrànlọ́wọ́ kankan tí ó ti ọwọ́ Tọ́pẹ́ Àlàbí, Evangelist Tọ́pẹ́ Àlàbí, bọ́ sí ọwọ́ ẹnìkankan. Kò bọ́ sọ́wọ́ àwọn, kò bọ́ sọ́wọ́ àwọn tó yí Madam Tọ́pẹ́ Àlàbí ká, kò bọ́ sọ́wọ́ anybody. Ìwọ tó bá wá súnmọ́ yàn tán, wá fún ẹ ní ìwọ̀nba tán ní, tó o wá sọ wípé kò tó, ó fún mi kò tó, kí náà pé Yorùbá? Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ sábẹ́ comment section. Abẹ́ ń gbọ́ mi? Ó fún mi kò tó, ó fún mi kò tó, ẹ bá mi parí ẹ, ẹ bá mi kọ sábẹ́ comment section. Kò sẹ́ni tó jẹ lára Tọ́pẹ́ Àlàbí, àwọn tó yí ká àtàwọn tó súnmọ́ àti Yẹmí Àyébọ̀ fúnra lára ẹ̀ tó ń para. Ah, ok, kò sí wàhálà, ẹ sì jẹ́ á máa gbọ́ lọ́nà.
Ìgbà tí mo mark birthday mi ní last year, tí mo celebrate birthday mi last year, mo fún ara mi, mo mú lẹ́tà lọ sọ́fíìsì Tọ́pẹ́, mo pè é, mo pè ọkọ ẹ̀, kò tiẹ̀ ní gbé kọ́. Mo
Ẹlẹ́fúnra lára yín invite Tọ́pẹ́, ẹ mú lẹ́tà lọ sí ọ́fíìsì ẹ̀ láti wá síbi birthday yín, ẹ tún pè é, kò gbé call. Ẹ pè ọkọ ẹ̀, ọkọ ẹ̀ ní kẹ́ má bínú, ó wá ní kẹ́ mú lẹ́tà lọ sọ́fíìsì, ẹ wá drop lẹ́tà lọ́fíìsì, still kò pè yín láti wish yín birthday, kò dẹ̀ tún wá, kò dẹ̀ rányàn wá. Well, bóyá Madam Tọ́pẹ́ Àlàbí ò sí Nàìjíríà gbà yẹn, bóyá wọ́n travel out. Ah, ok, pẹ̀lú one thing one thing, torí òtítọ́ ni mo máa ń rí, mo wo fídíò yín lára àwọn old movie yín, Yẹmí My Lover, tí Sister Tọ́pẹ́ Àlàbí wà ń bẹ̀, wọ́n àtì ń bẹ̀. Kò wá kí yín fún birthday, wọn ò dẹ̀ acknowledge yín lórí platform wọn, wọn ò dẹ̀ send message sórí WhatsApp yín. Well, ó kù díẹ̀ káàtó náà, díẹ̀ díẹ̀, ó kù díẹ̀ káàtó láàrin yẹn, torí pé bó bá ṣe wù ká ṣe ga tó, bó bá ṣe ń ga síwájú tó ń lọ sókè, má gbàgbé àwọn tó wà lẹ́yìn, nítorí wípé ilé ayé ò lọ bí ọ̀pá àbọ̀n. Ipòkípò tó bá wù ká wá wà nílé ayé, máa gbé ara ẹ wálẹ̀. Kò sí ẹ̀mí Ọlọ́run kì í dúró níbi tí ìgbéraga wà. Ṣùgbọ́n ẹ má ṣì mí gbọ́, mi ò sọ wípé màmá Tọ́pẹ́ Àlàbí wọ́n ní ìgbéraga o. Èmi kàn sọ generally ni wípé láàárín yẹn, kò ṣáà lè jẹ́ pé ìgbà tí àwọn èèyàn yìí bá ṣaláìsí mọ́ tán, táwọn kú tán jáde láyé, ká máa kọrin ó ti lọ, ilé ló lọ, àwa máa, àwọn èèyàn àwa máa sunkún, ó ṣènìyàn ńgbà tó wà láyé. Ó kù díẹ̀ káàtó o, torí ìwọ tó o bá understand, ní ìgbà tí Yẹmí Àyébọ̀, Yẹmí My Lover, tó ń ṣe àwọn movie yẹn, tó Evangelist Tọ́pẹ́ Àlàbí wọ́n wà lára àwọn cast wọn ọ̀ọ̀ tó ń ṣe wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ home video ni Evangelist Tọ́pẹ́ Àlàbí ń ṣe o. Wọ́n àti gospel movies, wọ́n àti normal movies kó tó di wípé Ọlọ́run wá gba gbogbo àkóso. Ọlọ́run á sì máa ìgbàkóso lọ. Ẹ ò ní wálẹ̀, ẹ ò ní tí, ẹ ò ní tẹ́. Àti wípé tí àdúrà bá gbà tán, apá aládùúrà lè má ka. Bàbá Yẹmí Àyébọ̀, ẹ mọ̀ irú mọ́mí Tọ́pẹ́ Àlàbí báyìí, wọ́n máa busy gan o. Tó ní kọ́lìndé yẹn, wọ́n máa busy, wọ́n máa busy gan. Ẹ ẹ̀dẹ̀ mọ́wọ́ ẹni tó ń bá wọn gbé nọ́mbà ilé tí ẹ̀yin pè sí yẹn. Bóyá ọ́fíìsì tẹ mú kinní lọ, ẹ ò sọ níbi bẹ̀ báyìí sí pé ẹ bá wọn bẹ́ẹ̀ mú lé wọn lọ́wọ́. Ìkù bí àwọn tẹ drop ẹ̀ fún lọ́fíìsì gan, wọn ò fi jíṣẹ́. Bóyá wọn ò wà wí ẹ̀. Ó possible, ó possible. Ọlọ́run, kò sí nǹkan tí ò possible. Bàbá Yẹmí Àyèbọ̀, ẹ̀ má tí ì bínú jù.
Pé kí lọ drop lẹ́tà ní ọ́fíìsì àwọn, mo invite wọn, wàhálà ìsọgbọ́n wà ₦10 tí mo ń bá ẹ̀sọ̀ kò fún mi, kò kódà kò kí mi fún happy birthday. So mi ò lè torí ẹ̀ bínú ẹ̀.
Ah, bàbá, ẹ bínú.
Ohun yín gan nínú fídíò yìí, ẹ bínú, ẹ bínú, ẹ bínú, ẹ bínú. Ẹ ti sọ nǹkan tó dẹ̀ bí yín nú, kò wá celebrate yín, kò dẹ̀ celebrate yín gan lórí platform, kò dẹ̀ tún pè yín, ó bí yín nínú. Bí àwọn nílé wa wọn sí ìtàwọn wọn bí sí o, ó bí yín nú, ẹ má bínú. Èyí tó tún wá bí yín nú jù ń bẹ́ẹ̀ ti sọ wípé sísì ó kéré jù, tọ́rọ́ tó yọ, bí Yorùbá ṣe sọ, wọn ò fi sínú envelope kẹrí àbí kí alert kó ṣe gbangban. Ó dùn yín. Mummy Tọ́pẹ́ Àlàbí, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tá a jọ ń wo fídíò yìí, ẹ jọ̀ọ́, tẹ́ bá mọ Mummy Tọ́pẹ́ Àlàbí, tẹ́ súnmọ́ wọn, ẹ lè bá mi share fídíò yìí dọ́dọ̀ wọn kí wọ́n lè lọ correct àárín yẹn ni. Kì í ṣe pé torí nǹkan mi, Ọlọ́run, kí Mummy Tọ́pẹ́ kọ́ lè ṣe kí ni, kí wọ́n lè gbọ́ kíní, kí wọ́n lè mọ̀ wípé inú Yẹmí Àyébọ̀, ìyẹn Yẹmí my lover, inú wọn ò dùn sí Mummy Tọ́pẹ́ Àlàbí, kí Mummy Tọ́pẹ́ Àlàbí lè ní oore ọ̀fẹ́ kí wọ́n lè ṣe àtúnṣe àárín yẹn. Bóyá wọ́n máa pera wọn ní o, wọ́n á dẹ̀ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀, àárín yẹn á dẹ̀ tán, torí ibẹ̀ ibi tí ìfẹ́ wà nìyẹn. Tí Mummy Tọ́pẹ́ Àlàbí, tẹ́yìn náà bá ti gbọ́ fídíò yìí àbí ẹ ti gbọ́, òun lè má jẹ́ ti tèmi, kó jẹ́ pé direct lẹ máa gbọ́. Èmi ò rò pé tẹ bá lọ pé Yẹmí Àyébọ̀, tẹ bá ṣe àtúnṣe àárín yẹn, kò bá di o. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó sọ tiẹ̀ síta, tí ò gbé sínú, kó máa fi ṣe ọ̀rẹ́ fún yín, kó rí yín, kó rẹ́rìn-ín, "Ah, my sister," kíní kan. Àwọn yẹn ni amọ̀niṣe ni aṣenibánidárò, apanimáyọ̀dà ni wọ́n. Àwọn ẹ̀dá ibi nìyẹn, àwọn ẹ̀dá ibi nìyẹn. Mummy Tọ́pẹ́, èyí tó ṣe yìí, ó sọ mind ẹ̀ síta. Wàláhì, èèyàn rẹ ni Yẹmí Àyébọ̀. Àníṣe àìmọye wọn á wá sọ pé ẹlòmíì akọ̀dédé gbọ́ nǹkan tí ò ṣẹlẹ̀ ní o, bóyá ìjà mú àwọn méjì, ẹni yẹn wá ń wá gbogbo ọ̀nà tó fi fẹ́ jàre pé kinní kan, wá kàn déédéé rojọ́ mọ́ ẹlẹ́sẹ̀ nǹkan tí ò exist, torí wọ́n fẹ́ ṣe ọ̀tá ẹ, torí wọ́n fẹ́ create more enemy fún ẹ. Èèyàn tó ti hate náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ pé ojú ayé ló ń bá ẹ ṣe tẹ́lẹ̀, tó bá wá gbọ́ nǹkan kékeré, á wá rò wípé, á ti rò wípé yes, ṣebí torí ẹ̀ náà ni pé kinní kan bẹ́ẹ̀. Kẹ̀dẹ̀rẹ́ ilé ayé ò rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin ò mọ̀ bóyá èèyàn tí ẹjọ́ sọ di ọ̀tá yìí, bóyá gbogbo àwọn ọ̀rọ̀ ìbàjẹ́ tẹ́yin gan ti sọ, ó wà lọ́wọ́ títí ẹ̀ tí ó sì fi hùwà sí yín. Maturity, one mind, pure mind ilé ayé òun ló ṣe jẹ́ pé bọ́ bá gbá papọ̀, tó bá gbé ogun tiẹ̀, tí inú ẹ̀ bá mọ́, tó rìn ní ọ̀nà òtítọ́, alẹ́ pẹpẹ ní o. Mummy Tọ́pẹ́ Àlàbí, irú àwọn àlàyé tí mo ṣe kékeré yìí, òun ló pọ̀ jù níta o. Ṣé ẹ rí irú àwọn Yẹmí Àyébọ̀ yìí, wọ́n ṣọ̀wọ́n o, wọ́n ṣọ̀wọ́n o. Yẹmí Àyébọ̀ sọ mind ẹ̀ báyìí, kò fi ṣe tẹlòmí ẹlòmíràn báyìí, á wá kan oró yín sínú, ó dẹ̀ máa máa praise yín níta, á wá lọ máa generate ọ̀tá mọ́ yín. Gbogbo àwọn tẹjọ́ ṣe nǹkan kan náà, á lọ máa support wọn, wọ́n á wá kóra wọn jọ ẹ, torí ọ̀tá ni wọ́n ṣe mọ̀ pé wọ́n ti rí yín, ẹ̀yin bíi Tọ́pẹ́ Àlàbí báyìí, wọ́n á ti rí yín gẹ́gẹ́ bí ọ̀tá, common enemy tẹjọ jẹ́ lẹ́jẹ́ fún wọn. So gbogbo nǹkan tẹ́ bá ti ṣe ló máa máa gbòdì, a máa wò ó pé, kí ló dé? Ẹ òun nìkan ṣá, ẹ òun nìkan ṣá. A máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé òun nìkan ló wà intelligent, kí tí ẹni wèrè gángan, kíníkan kíníkan nínú caucus wọn. Wọn ò dẹ̀ nímọ̀ pé ìwọ gan, Mummy Tọ́pẹ́ Àlàbí, ẹ̀ ń gbọ́ gbogbo kíní yẹn, ẹ kàn gbọ́ àgbọ̀ máa bí wọ́n, ó dá yọkù sí wọn lára, àgbọ̀ máa bí wọ́n. Ẹ rí èèyàn tó bọ́ síta tó sọ pé nǹkan báyìí ló ṣe fún mi. Mummy Tọ́pẹ́ Àlàbí, mo kí yín kú oríire. Wọn ò Yẹmí, èèyàn ni yín, Yẹmí Àyébọ̀. Mo appreciate, mo máa appreciate irú èèyàn bíi ti yín. Ó ṣe nǹkan tó dùn yín inú ẹ̀ẹ́dẹ̀ bẹ́ṣùbẹ̀gbà kan tẹ́nibọ̀dì máa sọ, ẹ̀ẹ́dẹ̀ sọ síta. Mummy Tọ́pẹ́ ní luck o. Irú àwọn eléyìí ṣe é ṣe ẹ̀, irú àwọn tó máa ṣe lóore, tó tún máa padà máa sọ pé àfi kó o kú, àbí àfi kí tiẹ̀ bàjẹ́, kí tiẹ̀ ní gan-an, tá a máa fi ọ̀rọ̀ tí ò kàn ẹ́ lọ́wọ́, tí ò kàn ẹ́ lẹ́sẹ̀, tó mọ̀ kankan pa ẹ̀, torí wọ́n hate ẹsẹ̀, wọ́n bínú orí ẹ̀, wọ́n á ṣu òṣùká yẹn, wọ́n á rojọ́ ẹ̀, torí wọ́n mọ̀ ẹ́ pò sí bẹ́ẹ̀. Wọ́n á wá rojọ́ yẹn, wọ́n á rojọ́ yẹn, wọ́n á rò ó mọ́ ẹ lẹ́sẹ̀, torí wọ́n fẹ́ jàre.
Àwọn tó dé rojọ́ fún náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpè irọ́ ni, ṣùgbọ́n nítorí pé wọ́n ní wọ́n rí ẹni yẹn bí common enemy, wọ́n á wá ṣe kí ni? Wọ́n á gbèjẹ ni pé bó ṣe ń ṣe nìyẹn, ẹ tí mọ̀ ó máa máa ṣe gíragíra kiri, ó máa máa ṣe girigiri kiri. Bẹ́ẹ̀ ni ẹlẹ́ni ṣe wọn bá tiẹ̀ tó lè ṣe ni. Èyí tí wọn náà bá mọ̀ ṣe ni kó ṣe, kì í ṣe pé kó ká wọn lẹ́rọ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ kan tó yẹ kó ṣe ó wà nílẹ̀, ó ò ṣe é. Àwọn tí ó dẹ̀ rí pé bá ṣe wá káwọ́ lérò yìí, ta káwọ́ lọ́wọ́, ọ̀pọ̀ nǹkan tó yẹ ká ṣe yìí ó rẹpẹtẹ ńlẹ̀, ó yá, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Kí ni á dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ni pé òun nìkan ni, òun nìkan ni, kíní kan kìnìkan. Wọ́n ti gbàgbé pé ìbàjẹ́ ènìyàn kò padà dá ṣe Olúwa dúró. Mọ́mí Tọ́pẹ́ Àlàbí, irú ọ̀tá báyìí ṣe ní o.
Kò dẹ̀ torí ẹ̀ bínú ẹ̀. That is her life. Bọ́tọ̀ ọ̀pọ̀lọpọ̀ aláǹkọrin, èmi àǹkọrin, kọ́lọ́ gbàkóso ayé wọn ni. Ìwà tó wà ní olúkálùkù nínú olúkálùkù ó burú ju nǹkan mi lọ. So but that ìyẹn kọ́ ní issue mi rẹ̀ nítorí ẹ̀ bínú ẹ̀. I will always pray for her because tó ṣe ò ṣe abẹ́ mi náà ló fi jáde.
Àsọbàjẹ́ náà lọ́jọ́ kò sì tún ṣàsọbàjẹ́. Ṣé àsọtán ni? Kò dẹ̀ tún ṣàsọtán, torí bọ́rọ̀ bá débi ọ̀rọ̀ wà láìwá sọ̀rọ̀. Ọlọ́run nìkan lọ́ba tí kì í ṣèrègùn láyé. Ènìyàn ó ti di dandan ká ṣèrègùn. Ọlọ́run ọba tí kì í ṣèrègùn, ó sọ wípé oore tóun Ọlọ́run ò tí ì ṣe, máa dúpẹ́ sílẹ̀ kó o mọ oore. Wàláì, bọ́ bá ṣe é lóore bí orí èèrà báyìí, kí ló dé tó o mọ oore títí láéláé? Tó o bá wá lè san irú oore bẹ́ẹ̀ padà fúnra ẹni bẹ́ẹ̀, tó o bá fi loyalty tó fi pay àbí any other things, wàláì, oore á máa tọ oore lọ́wọ́ ẹ̀ ní. Ṣùgbọ́n ìṣẹ̀dá tó bá ti ń ṣe lóore, bó ti ń wò ó kéré orí èèrà báyìí, tó jẹ́ pé àsìkò tó ṣe é lóore yẹn nìkan nínú ẹ̀ máa ń dùn, tó atẹ́gùn bá ti fẹ́ sí, kí ló ṣe gan tójú òrìrì àgàgà kẹtù wá rí pé ẹ yọ àwọn ọ̀tá kan ọ̀hún bí yóò súnmọ́, ẹjẹ́ àfàmọ́ra ká lè gbé ṣubú ẹ kìíní kan, ẹjẹ́ àfahàn bá tiẹ̀ jẹ́ ẹjẹ́ àmà pa àwọn èèyàn má lọ bá o, orúdu o, àgé ẹjẹ́ o, àdáná sun ẹ, àgbé ẹ̀mí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run nìkan lọ́ba tí kìí ṣèrègùn. Ìwọ tó ṣoore fún, tí ò ṣe oore kankan fún ẹni yẹn, àbí tó rí irú oore yẹn ṣe padà, tátẹ́gùn fẹ́ sí tó lóò ti gbàgbé, tó wá wá ìṣubú ẹni yẹn. Bíbélì gan ti sọ, gbogbo ẹni tó bá ṣe lóore, tó bá fi ibi san oore, ó ti tilẹ̀kùn oore mọ́ra ẹ̀. Ìwọ máa ṣe tiẹ̀ lọ. Bàbá Yẹmí Àyèbọ̀, I can understand, mo dẹ̀ lè relate, torí pé Ọlọ́run nìkan ni kì í ṣèrègùn, àti wípé nítorí ìrègùn gan la ṣe ń ṣoore. Kí ló bá dì í bẹ́ẹ̀? Kò ṣe yan lóore, kó sì mọ oore. Tó bá wá di wípé ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún, tó jẹ́ pé oníkálukú ní láti lọ sáyé ẹ padà, ṣé ó mú ọ̀tá dání ni? Tá bá bára wa ṣe lénìí, tí Ọlọ́run bá sọ pé ibi tá a jọ bá a ṣeré dé lélẹ̀, tí àjọṣọ̀rẹ́ mọ́, tí ò sì mú ìjà dání, tó jẹ́ pátẹ́gùn máa lọ, you can go peacefully and I will go peacefully. In other sense pé a tún lè pàdé, a lè rò pé àní rìn pàdé mọ́, ká tó padà rìn pàdé lọ́jọ́ iwájú, àtún ìlè relate. Ṣùgbọ́n nígbà tó bá ti wá sọ di pé kó máa lọ lọ ẹ jẹ́jẹ́, àgàgà kí wọ́n wá bí ẹ pé òkè kí ló fàjà gan-an, kó má sí pàtó àbí anything tó ṣe ẹ, oore ni, oore tó ṣe fún mi ò tó, ó ń dì mí lọ́wọ́ mú, ó pe èèyàn kan wípé kí wọ́n má ṣoore, tó dẹ̀ sọ pé òkè mú proof wá, tí ò sí proof, unnecessary enemy ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé rí ti bọ̀dá Yẹmí ìbáyìí sìn? Wàláì, ó dùn wọ́n, ó dùn wọ́n, òun náà fi sọ gbogbo nǹkan tí wọ́n sọ yẹn, tó tún wá sọ pé bèlè tàṣé gan náà ṣèbá ọ̀dọ̀ àwọn ló ti dìde, àwọn làwọn pariwo ẹ̀ fáyé. Lọ́rọ̀ ti tèmi sì tún ìmọ̀ sọ, màámi Evangelist Tọ́pẹ́ Àlàbí, ẹ lọ pé má yìí o, ó nínú re ni wọ́n. Honestly, níwọ̀nba ìrìn àjò tí mo rìn inú ayé, ṣé ẹ rí máyì tó ṣe lè sọ̀rọ̀ síta? Wàláhì, èèyàn rẹ ni. Aláwọn ìpọ̀lọpọ̀ ò ní sọ ọ́, wọ́n á wá lọ kóra wọn jọ, wọn ò bọ́ ẹ o, kò síbi tán gbà nù láìfù ẹ o, ò lè máa kọjá gan kan náà fẹ́ gbọ́ sísọ náà kọjá lórí kíni, bóyá wọ́n exist, existence wọn gan ò kàn ẹ́, wọn ò kò ríro, ò feel wọn ní láìfù ẹ. Wọ́n á wá máa bínú orí, wọ́n á wá parọ́ èèyàn kan, wèrè kan kan parọ́ kan, torí ó fẹ́ sọ kó fẹ́ rí kán rí òun bí èèyàn re. Nǹkan tí ò ṣẹlẹ̀ rí, nǹkan tí ò ṣẹlẹ̀, tí ò happen, wọ́n á kàn déédéé create irọ́ yẹn, wọ́n á ṣì mọ́ ẹ lórí torí ò sí ń bẹ̀. Wọ́n sì ti gbàgbé pé oníkálukú ló lẹ́lẹ́dàá tiẹ̀. Ìgbà tó jẹ́ pé táwọn yẹn náà, hatred ti wà nínú wọn tó ti jẹ ìfun àtẹ̀dọ̀ àtòróòró, inú wọn kò déédéé dùn ní pé ṣáà ti sọ ṣe bẹ́ẹ̀ ti rí báyìí sí tí gbogbo wọn yẹn bá.
Wá kóra jọpọ̀ tó wá láwọn bá ẹ ṣọ̀tá, ó jẹ́ máa bí happy. Ṣé o lọ́lọ́run ṣá? Torí kò sí nǹkan tó jẹ́ ògùn wọn. Ọlọ́run ni ògùn wọn, Ọlọ́run ni ògùn wọn. Máa tẹ̀síwájú kó máa ṣe nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n lọ́dọ̀ ti tèmi, Màmá Tọ́pẹ́ Àlàbí, ẹ lọ bẹ máyì, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ wá wọn rí, kẹ lọ bẹ̀ wọn, kẹ lọ ṣàtúnṣe ibẹ̀ yẹn. Ẹ máa dúpẹ́ lọ́wọ́, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n voice out o. Ọlọ́run á dẹ̀ jẹ́ ká máa rí irú àwọn ọ̀tá báyìí tó jẹ́ wípé wàá ṣẹ̀wọ̀n, wọ́n á lè sọ síta pé àìkọ́ báyìí ló ṣe, tí wàá lè correct, àti tó bá níbi tó ti máa correct, àbí bí àlàyé explanation òun ló máa ní à ọ̀rọ̀ dẹ̀ rí bẹ́ẹ̀ o, bó dẹ̀ ṣe rí lélẹ̀, bó ṣe rí lélẹ̀. Wọ́n ọ̀pọ̀lọpọ̀ tó dẹ̀ máa ń jàjà ìbí bẹ́ẹ̀ yẹn, wọn ò mọ̀ wípé ijó tó bá ti ń ṣe àwọn orí kan wà tí wọ́n ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn sí, ijó yẹn láyé yín máa bẹ̀rẹ̀ sí ní jóná. Ẹ bẹ̀rẹ̀ sí ní from one problem to the other, àjálù ń bí, àrélù ń bí. Ṣọ́ ara ẹ kó má yẹn rí ìtì ọ̀tá ọlọ́ta. Ṣọ́ ara ẹ, tó bá lógun tó ń jà ẹ́, jẹ́ ọmọ láàrin ọ̀dọ̀ ẹ̀ ń bẹ̀, má gbé ogun ẹ lé orí ẹlòmíràn. Bàbá Yẹmí Àyébọ̀, ẹ ṣeun tẹ́ voice out, ṣùgbọ́n ẹ dẹ̀ wá sọ pé inú òbí yín, inú bí yín, inú bí yín. Tí Evangelist Tọ́pẹ́ Àlàbí bá ti wá pè yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má sọ pé náà, ẹ má ṣàgídí jù. Wọ́n ti realize ẹ̀ náà nìyẹn. Ẹ be calming down, ẹ dẹ̀ jẹ́ kó ní kálukú àkàmà béèrè àníyàn lọ, torí kò sí nǹkan tẹ́ ní kí Tọ́pẹ́ Àlàbí má ṣe, kò dẹ̀ sí nǹkan tí Tọ́pẹ́ Àlàbí lè sọ pé kẹ́ má ṣe. Ilé ayé ìlàjọ wà, ẹnìkan ò lè lọ fẹ́ nìkankan. Ìhàlẹ̀ lásán, inú bá ń bẹ́wúrẹ́ tó fẹsẹ̀ halẹ̀, tó fẹ́ polówó ẹ̀jẹ̀ ni. Kò sí nǹkan kan, nǹkan tó fẹ́ ré látòkè, tó fẹ́ wá fọ́ odó lẹ́ẹ̀lẹ̀, tó fẹ́ jábọ́. Ọmọ àjọṣojú gbogbo wa. Mo ní nǹkan tó bá dún mọ̀wúrú mọ̀wúrú nínú igbó, mo ní kó bọ́ síta kó wá panijẹ. Kó o bá fẹ́ panijẹ, kó o wá panijẹ. Bó o bá sì panijẹ, kó o yé ṣe mọ̀wúrú mọ̀wúrú, kó o wá bí wọ́ sí, kó o wá bí wọ̀ sí, kó yé dún mọ̀wúrú mọ̀wúrú. Àti àwọn ọ̀gá ni mọ̀wúrú. Àwọn olo ẹ ẹ ẹ nothing dey happen, happen dey nothing. Dára gidi gbogbogbò gidi gbàgbàgbà. Ìwọ tó bá lẹ́mí ẹ̀ tẹ́lí sí gbà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ó yá, ẹ má gbàgbé gbogbo yín tẹ́ ẹ bá mi subscribe sórí YouTube channel. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Inú tún ti ń bí wọn nìyẹn o. Má ṣe bẹ́ẹ̀ o, ìwọ má wo side ọ̀dọ̀ tí wọ́n èèyàn ọ̀tá ẹni òun pòdù ọ̀yà. Ìwọ support brand mi, gbogbo yín tẹ́ support, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ lóore. Thank you very much. Gbogbo yín tẹ́ ń comment pátápátá lábẹ́ fídíò Dára, mo mọ̀ lóore fún yín o, torí bí kí Dára gbé fídíò síbẹ̀ kọ́ má rèéyàn kọ̀ọ̀kan tí ó wò kọ́ wá máa rẹ́rìn-ín. Aláwọn ẹ bèrè, ìjọ́ wo lẹ fẹ́ jáwọ́? Ìjọ́ wo lẹ fẹ́ bọ́nú ẹ? Ìwọ tó bá ti sọ pé òní jẹ́ kọ́mọ oníkejì ẹ kó ṣe ilé ayé ẹ, tí ẹgò ò lè lọ síwájú, ojú kan ló ti máa máa rò. Bó ṣe wà nìyẹn.